XPT Creator.
Múiná mòde Àbíkẹ́ ọmọ Ìṣọ̀lá. Àwòṣí fìlà èmi lakọrin máa kọta nù. Ṣẹ̀rí lọ́jọ́ ènìyàn òdìlé wọn lọ́jọ́ ìbí. Èèyàn lásán kọ́ lẹ́ni tó lé lọ́dún lé ní o. Ó láyé lọ́dọ̀ mi àìsọ̀rọ̀ kọ́ rárá, iṣẹ́ ìfẹ́ dùn jẹ́. Ṣẹ́rẹ́ni tó lé lọ́dún lé ní. Ó ń fẹ́ràn mi, ẹ̀tọ́ ní kínkì. Kó tó di pé ìfẹ́ mi wá pè mí o. Abíọ́lá Ìkẹ́ alájà táwa káàlítù mi. Wọ́n ní wá kí èjìdé Abímbọ́lá. Èèyàn lálẹ́ kẹfà lílá tù lọ́dọ̀ mi o. Tá ò bá lè kọrin tó dùn fún kó wá pa.
Tá ò bá lè kọrin tó dùn fún kó dá tó.
Happy birthday, Abọ́láńlé Fàlílà. Èjìdé tún lé lọ́dún adúpẹ́. Ó ti ń báyàn ṣe tiẹ̀ lódélé ní làwọn jó sí. Happy birthday, ìwọ ló lè ní òkò pẹ́ láyé.
Happy birthday, Abọ́láńlé Fàlílà.
Happy birthday to you.
Alẹ́kẹ́ máa lọ fẹ́.
Mo iná àwọn sí fìlà kọ́míkọ́mí lórí ṣe mí o. Ẹ̀wà ò sí o. Èèwọ̀ ò sí o. Kọjọ́ ìbí kò kà fọpẹ́ fọba tó dẹrú. Tó somi dẹ̀jẹ̀ di bá sí ẹran. Tó jẹ́ kí ọjọ́ ìkúnlẹ̀ tí wá jẹ́ rọrùn. Ọ̀pọ̀ èèyàn ló ń kú toyún toyún lọ́jọ́ ìkúnlẹ̀. Ọ̀pọ̀ ọmọ ló ń padà lọ́jọ́ tàbí wọn gangan. Ẹni tí ẹ bá rọrùn tó wáyé láyọ̀ tó ń gbáyé nínú ìdùnnú pẹ̀lú àlàáfíà àbíta lè jẹ. Fálílàtú Èjìdé mi tàyàjọ ọjọ́ yẹn bá kò kí ló tọ́ sẹ́rú. Téèyàn bá yà bùtùlù ẹ̀tọ́ ní kéèyàn ó dúpẹ́. Alẹ́kẹ̀ Fálílàtú mi ọpẹ́ ló yẹ ló já gbẹlú ká mú jọ wa. Alhamdulillah, happy birthday to you, aṣọdúnmọ́dún.
Happy birthday, Abọ́láńlé Fàlílà.
Eba.
Èjìdé Alẹ́kẹ́ máa lọ fẹ́ nílẹ̀.
Lẹ́sí lọ́dún.
Èyí ò ní já ṣe pẹ́ kúkú ṣọwọ́dún láyé.
Ayé tí ó wá ajá Fàlílà ó ti dá. Ayé tí ó wá ajá Fàlílà ó ti dá. Ọlọ́run dá ẹ̀ kó lábàwọn kò kú síbi nǹkan. Ọ̀pọ̀ ẹgbẹ́ ló ráre tán rówó lò. Ọ̀pọ̀ ló wá bí aláìsí, ọpẹ́ ló yẹ wọ́.